Sópin. Jésù ń pè ọ́, ọ̀rẹ́ máa bọ̀, asán ládùn ayé, ohun gbogbo á dópin. Jésù ń pè ọ́, ọ̀rẹ́ máa bọ̀, asán ládùn ayé, ohun gbogbo á dópin. Jésù ń pè ọ́, ọ̀rẹ́ máa bọ̀, asán ládùn ayé, ohun gbogbo á dópin. Àbúrò, ẹ máa káàsán.
Ẹ káàsán.
Ah, ẹ kú. Mo máa rí pé màá ń ṣe fàájì ń bí ni, àbí?
Èmi náà fẹ́ rò pé bí mo ṣe rí orí ẹ̀kẹ́tẹ̀ wá.
Ah, ó yẹ kí n lè join yín, ṣùgbọ́n wò wá fúnru eléyìí. Nǹkan kan ni mo tiẹ̀ wá ṣe alábàápín fún yín. Mi ò mọ̀ bóyá ẹ mọ ẹni ẹ ti gbọ́ nǹkan kan nípa Jésù Olúwa wa, àbí ẹ tiẹ̀ gbọ́ ni, bóyá ẹ rìn pàdé ni, àbí ẹ tiẹ̀, mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ nǹkan.
Mo máa ń gbọ́.
Ẹ ti máa ń gbọ́.
Mo ti máa ń gbọ́ lójoojúmọ́.
Ẹ ti máa ń gbọ́ lójoojúmọ́.
Mo ti máa ń gbọ́.
Ṣùgbọ́n ìbéèrè kan ni mo fẹ́ bi yín pé ṣé ẹ ti fi ayé yín fún Jésù yìí rí nígbà kan rí ni, àbẹ́ ẹ tí ẹ tí ìjọ̀wọ́ ayé yín fún rí?
Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ nà.
Eléyìí ò dára tó, ṣùgbọ́n nǹkan kan tèmi ṣe wá náà nìyẹn, láti fi ọ̀nà rẹ̀ hàn yín, láti jẹ́ kẹ́ ẹ mọ ẹni tí í ṣe, láti wá fi ọ̀nà Jésù hàn yín, láti wá fi ẹni tí í ṣe. Ó ní èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè, pé kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Ẹ̀hẹ́n, torí eléyìí ni mo ṣe jáde wá láti fi ọ̀nà yìí hàn yín, torí gbogbo ìwà mímu tí yìí, àgbèrè ni, mímu sìgá ni, kò yẹ fún ọmọ Ọlọ́run, kò fún ọkàn tí yín gan láǹfààní láti ní ìsinmi. Ìyẹn mo ṣe wá mú Jésù tọ̀ yín wá pé kí ẹ̀yin náà jẹ́ alábàápín nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí, kẹ́yin náà jẹ́ ẹni tí ó ní ìfọ̀kànbalẹ̀ nínú Jésù Olúwa wa. Gbogbo ìwà tẹ́ ń wù kó lè yí padà, kí ẹ̀yin náà lè jẹ́ alábàápín nínú ìjogún bàbá rẹ̀ èyí tó ti ṣẹlẹ̀. Ó ní òun ó lọ, òun ó pèsè àyè sílẹ̀ fún wa. Ìyẹn ló túmọ̀ sí pé Jésù ti lọ láti lọ pèsè àyè sílẹ̀ fún wa. Bọ̀ fún ẹnìkan ṣoṣo èyí tó bá fi ayé rẹ̀ fún Jésù nìkan, òun nìkan ló lè jẹ́ àjogún yìí. Mi ò mọ̀ bóyá ẹ ṣetán láti fi ayé yín fún.
Mo ṣe tán.
Tó bá jẹ́ pé ẹ ṣetán, ẹ máa wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo fi ayé mi fún ọ.
Jésù Olúwa, Mo fi ayé mi fún ọ.
Mo ṣetán láti máa tẹ̀lé ọ.
Mo ṣetán láti tẹ̀lé ọ.
Mo ṣetán láti mọ̀ ọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà mi.
Mo ṣetán láti mọ̀ gẹ́gẹ́ bí Olúwa
Mo gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà mi.
Mo gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa.
Kọrúkọ mi sínú ìwé ìyè.
Kọrúkọ mi sínú
Kí o sì fún mi ní ìgbàgbọ́ tó yè kooro.
Kó sì fún mi ní ìgbàgbọ́ tó yè kooro.
Kí n lè máa rìn ní ojoojúmọ́ nínú rẹ, Jésù Olúwa.
Kí lè máa rìn nínú rẹ, Jésù Olúwa.
Nígbà tẹ́ ti jẹ́wọ́ Olúwa gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín, ìbá dẹ̀ wù mí tẹ́ bá lè jẹ́ alábàápín nínú ìsìn wa ní ọjọ́ ìsinmi.
Ṣé ìjọ yín ò jìnnà rárá ṣá?
Kò jìnnà rárá, ṣọ́ọ̀ṣì wa ò jìnnà síbí. Tẹ́ bá lè ráyè láti bá wa wá, kẹ́yìn náà wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run sí, èyí tí ó ṣayé yín ní àǹfààní láti kúrò nínú àwọn ìwà búburú yìí, nínú ìwà àgbèrè, ìmutípara yìí. Mo dẹ̀ gbàdúrà fún yín lórúkọ Jésù. Agbára láti máa rìn nínú ọ̀nà Ọlọ́run, Olúwa yóò gbé wọ̀ yín. Ẹ jẹ́ n gbàdúrà fún yín lórúkọ Jésù. Ọlọ́run, ọmọ rẹ rèé mú fi.
Ohun tí màá pe orí ọ̀rọ̀ wa láàárọ̀ yìí,
What are we call our topic this morning?
ó ní gbígbàmọ́ra lójú ìpọ́njú àti ìdánwò, coping in the face of tribulation and trials. How to cope in the face of tribulation
Bí a ṣe lè gbàmọ́ra nípa ìpọ́njú
and trials.
àti ìnira.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń la àwọn ìpọ́njú kan tàbí òmíràn kọjá tó lágbára.
Many are passing through trials that are difficult.
The word tribulation and trial means the act of testing something or passing through the moment of challenging in our journey of life.
Ó túmọ̀ sí tá a bá ń la ohun kankan kọjá nínú ìgbésí ayé wa.
Hallelujah. So ohun tá a pè ní ìpọ́njú tàbí ìlàkọjá, ó ní àkókò tá à ń dán wa wò.
What we call tribulation and trials is when we are being tested.
Àkókò tá à ń la ìpèníjà kọjá nínú ìrìn àjò ayé wa.
When we are being tempted in our journey.
Hallelujah. Àwẹ̀ àtàdúrà.
Prayer and fasting.
Àwẹ̀ àtàdúrà.
Prayer and fasting.
Ó sago 12 ló lè gbadé, ó sago 3, ó sago 4, ó sago 6. In the face of trial and tribulation,
Láti
we need to fast and pray.
Ẹ jẹ́ kí a kọ́ bí a ṣe ń gbàwẹ̀ àti àdúrà.
Prayer, The Bible says in the book of First Thessalonians chapter 5 verse 7, we should pray always. Pray without
Cease.
For coming o. Báwo ni sìn níṣẹ́?
Ìṣe ní ìmọ̀ màá láìkẹ́ o.
Ee, Ọlọ́run ṣeun, Ọlọ́run, thank you for coming o. Báwo ni sìn ní?
Àìṣe ní ìyá, mo gbádùn ẹ̀.
Ẹ káàsán, bro Paul.
Ah, ẹ ra sa o.
Àkúsí mi.
Brother, báwo ni gbogbo ẹ?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sà.
Family ńkọ́ o? Ṣàlàfíà lẹ wà o? Ẹhẹ́n, báwo ni sìn ní?
Mo gbádùn ẹ̀ dáadáa o. Ah, ó wà òkè. Even ibi tó jẹ́ bí preaching yẹn gan, mo gbádùn ẹ̀ gan.
Èmi gan rí, mo ń wo bí ìsìn yẹn ṣe ń lọ, tí ń lọ, tó ń sọ lẹ́sẹsẹ yẹn, bẹ́ẹ̀ ló ń bá yé tèmi gan pàdé. Mo dẹ̀ gbàgbọ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe bá yé tiyín náà pàdé.
Ó bá yẹn pàdé o. Ó tún tún mi ṣe ju bí bẹ́ẹ̀ ṣe wàásù fún mi lọ.
Olúwa ṣeun. Ẹ dẹ̀ má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bá yín sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run náà, nínú ìwàásù àti gbogbo ẹ̀, àti èyí tá a tún gbọ́ lónìí. Ẹ máa fi sínú ìṣe, ẹ máa fi sínú ìwùwà yín ní gbogbo ìgbà. Ọlọ́run ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ń dàgbà nínú ìrìn àjò yìí, mo gbàdúrà ẹ ò ní já Ọlọ́run kulẹ̀ nínú ayé yín. Ẹ ṣé o, a máa máa ríra. Ah, mọ́mí wọn ni.
Ọ̀gá dé.
Ẹ pẹ̀lẹ́ wọn.
Báwo ni o?
Ẹ pẹ̀lẹ́.
Ọmọ tó jẹ́ mẹ́ta.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kú ìlú yìí o.
Ó lágbára.
Báwo ni? Ṣùgbọ́n ti pẹ́ o tí mo ti rí yín ṣòsì.
Ó ti lú iná ní jàre.
Ó lágbára o.
Ọlọ́run kó ṣàánú wa.
Ọlọ́run á ṣàánú wa o. Ẹ ǹlẹ́.
Ẹ ṣe ṣáǹtà díẹ̀díẹ̀.
Ẹ wo, ẹ̀yin náà tẹ̀ ń bá wa rà náà kọ́ la rí déédéé yìí.
Ẹ̀yin náà mọ̀ pé kọ̀ọ̀kan ní tiwa yìí.
Adá àdúpẹ́, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́. Ṣó wà nílẹ̀? Ṣé ti bí wà nílẹ̀?
Tí bí wà ńlẹ̀ àbí?
Ẹ bá ń bá ẹ.
Ah, ó wà ńlẹ̀.
Ok, tó wà nílẹ̀, mo wà ládùúgbò. Ẹ bá ń ẹ pé kọ́mọ ẹ pé.
Bísí. Máa ọyá wa mọ́jà fún wọn. Bá mi fún wọn ní ọjà.
Ó tiẹ̀ wá fi nǹkan bò díẹ̀, ọkàn mú wá náà ni. Ah, ẹ́, Ọlọ́run ó ṣàánú wa. Gbogbo ẹ̀ náà tó rí lẹ́wúlẹ́wú yìí náà ni. Tí ò bá rí lẹ́wúlẹ́wú yìí náà, ẹ́, ó tiẹ̀ mọ àmúrò àwọn tó wà nítòsí, ó tiẹ̀ mọ́ máa ń rolú ẹ̀. Àṣẹ ni o, àṣẹ ni o.
Jẹ́ n tún wo wọ́n dáadáa o. Ṣé bro Paul ní ṣá? Àwọn kọ́.
Ọ̀tá lẹ́nu yẹ́rìyẹ́rì. Ah, àti ẹ̀mọ̀ báwọn èèyàn ń bọ̀ ládùúgbò ẹ̀rù wọn wá. Ọ̀tá lẹ́nu. Ai.
Bro Paul.
Ẹ pẹ̀lẹ́ sá o, bóò ní gbogbo ẹ̀?
Mo ti sọ náà pé sẹ́yìn ni àbẹ́yìn kọ́.
Ókè, ẹ rí mi ní àbí?
Ìṣe tẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe láti kó bí ìṣe yàtọ̀ o.
Ẹ kò bá sí jókòó náà nù. Bó lẹ ṣe mọ̀ pé mo wà ń bí?
Kí mo rí tẹ àìdí síbẹ̀. Ọ̀pọ̀ ẹ̀yin náà lè wàásù fún mi o. Wípé kí má máa mú kinní yìí mọ́ o. Bíbélì náà sọ, ó ti ní àárín ohun gbogbo dájúdájú. That means pé ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń wàásù, ẹ̀kọ́ ń wà ní ẹ̀ mú lò. Ẹ̀ mú lò. Ẹ̀ mú lò. Tó bá jẹ́ pé ẹ mú lò ní, kò yẹ kí tún ka eléyìí tí mò ń ṣe, kò yẹ kí tún ka mọ́ yín lọ́wọ́. Ẹ mú lò. Ẹ mú lò. Ó yẹ kí ẹ ṣe àtúnṣe. Ẹ ṣe àtúnṣe o.